Báwo jẹ́ kó bá mi bẹ̀ wọ́n tó bá mi bẹ̀
Mo gbọ́, kí ló ṣẹlẹ̀ gan-an? Lọmọ ọlọ́mọ ń sunkún yìí.
Màámi, ìyá mi, bí orúkọ ti tèmi rẹ̀ mí lẹ́kùn kan ní kí n ra àwọn pípò yìí lẹ́kùn nìyẹn. Ó rẹ̀ wọ́n lẹ́kùn, mo bá wọn gbàgbélébù wọn níbi tó wúwo ní èwo ní wèrè gan. Wọ́n ṣépè fún yín ni. Màámi, ẹ kó wọlé àwọn pípò yìí fún ọkọ máa lọ nà.
Èèyàn mélòó àwà kówó lé fún?
Èwo ní wèrè gan. Ẹ kí ló ṣẹlẹ̀?
Ọlọ́kọ ọ̀hún.
Ẹ kí ló sọkọ rẹ̀ ṣé?
Kí ló ṣe fọ́kọ ẹ̀?
Èmi ò ẹ jẹ́ kó rojọ́ náà, kí ló pè mí àtọkọ ẹ̀ pọ̀ ṣé sọ̀nà èmi lọ́pọ̀
Èmi tó tiẹ̀ ní mo parọ́ mọ́ òun, ìparọ́ kankan mọ́ o. Akọ̀rọ̀ la ń sọ̀rọ̀ tí wọ́n ń bì ní.
Mo gbọ́, kí ló ṣẹlẹ̀ gan-an? Lọmọ ọlọ́mọ ń sunkún yìí.
Màámi, lórí ọmọ tó ń sunkún yẹ tó ń rẹ̀ mí. Ṣé mọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà rẹ̀ mí lẹ́kún lèmi, mo kàn fẹ́ rẹ̀ wọ́n lẹ́kún ni. Eléyìí ò ní mo jọ kó o, eléyìí náà ni mo jọ kó o. Ṣe rí lóòótọ́ máa mì ní tilẹ̀ ń tọ́ náà. Mo jọ ọkọ ẹ̀ lóòótọ́, aláì màámi, iṣẹ́ ọkọ ẹ̀ dẹ́ tù ní mò kàn ti ẹ̀dùn pé mo jẹṣẹ́ tó wà òkè. Mo jọ ọkọ ẹ̀ lóòótọ́.
Ọ̀rọ̀kọ̀rọ̀ wo la ń sọ lẹ́nu?
Sọ gbogbo ilé mo ò tí ì débẹ̀. Ṣùgbọ́n lè tó ti wá rojọ́ ìwà aláì ọlọ́ọ̀sìn tí ń gbọ́ mo máa ṣàbáyé ọkọ.
À ń sọ̀rọ̀ tiwa ní àdàkọ̀ rẹ̀ ìyá wa, ẹ bá mi bẹ̀.
Máa gbọ́ o. Ee, tálejò ní ti ń gapá, ó lé nínú rẹ̀ òde ní ọ̀kan o. Kí ní dọ̀ láàmú gan? Ìwọ tí a ní a ti jẹ ọkọ rẹ. Òsín tá a fẹ́ ṣe tí gbòòlù ló ti jẹ́ ó ti jẹ́ náà ni. Ṣùgbọ́n ọmọ bó ṣe yanjú ọ̀rọ̀ ara rẹ̀. Ó ti gbọ́, ìwọ tí Ọlọ́run sí pé wọ́n jẹ ọkọ rẹ. Ọmọ bó ṣe tẹ̀ nǹkan mọ́lẹ̀. Sọ̀rọ̀ rẹ o.
Ṣẹ́ẹ̀rì ìyá rẹ̀ mi, èmi ti ṣèdájọ́ ọwọ́ tèmi. Ẹ kówó lé àwọn pípò yìí fún ọkọ máa lọ. Ìyá rẹ̀ mi.
Èèyàn mélòó la fẹ́ kówó ilé ẹ̀ lé lọ? Èèyàn mélòó la kọ́ fẹ́ kówó lé lọ? Tó jí bí bọ́ọ̀lù ẹlẹ́dọ̀ kiri. Ìwọ tí wọ́n ti jẹ ọkọ rẹ tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ bó ṣe ṣe tó ti gbọ́. Sórí wọ́n tọ́lọ́run pé wọ́n jẹ ọkọ tiẹ̀, mọ bó ṣe tọkọ tiẹ̀ mọ́lẹ̀. Ẹ máa lọ, Ọlọ́run ní ìjà rírú ẹ̀ mọ́.
Ẹ ṣeun ìyá o, ẹ ṣeun.
Ìwọ náà mọ́ sunkún mọ́. Ọkọ ẹlẹ̀ náà ni. Ọkọ ẹlẹ́gbọ́n èyí igbó. Wọ́n ra mú. Ẹ kówó léfẹ́lẹ́, ẹ kówó léfẹ́lẹ́, èèyàn mélòó la kówó lé fún ọmọ ọ̀sẹ̀? Lára ẹ sọ̀hún.
Bísí ò ṣe àdágbó látẹ̀. Ẹ mọ̀ gbọ́ o, ẹ mọ̀ gbọ́ o. Sàbólògùn ti ní ẹ̀sà yóò ṣe ibùsùn lórí o. Sẹ́ẹ̀rẹ́ léyìí ẹ̀ dànù para ni ẹ mọ̀ fi pojú. Ṣé wá rí léyìí ẹ̀ẹ̀kan pé lẹ́ẹ̀lò ẹ̀ dáná oúnjẹ ni ló bá tán. Iṣẹ́ bá sá.
Bàbá Àdìgún ọ̀fẹ́rẹ́ ẹ̀fọ́ wọ́n tún inú ẹ̀fọ́ fún un tí èyí jẹ̀bà. Ọlábísí ò mọ̀ sí omi. Wo tí n bá ìpè bàbá Àdìgún. Bàbá Àdìgún o tó ní o ọyá mọ bẹ́wù tó ní àà ṣe bẹ́wù ni tó bọ̀. Tí mo ní bàbá Àdìgún bọ́ sókòtò tó tún yọ Sọ̀rọ̀ pé kọ́lọ́kọ́lọ́ ọmọ tẹ kiri.
lọ́wọ́ kan. Bẹ́ẹ̀ ni yóò mọ̀ sí.
Ọ̀hún náà tó fẹ́ gbọ́ gbogbo ẹ̀ tán. Ọlábísí
Ẹ ṣeun.
Tí bàbá Àdìgún bẹ́ẹ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu tó fi díẹ̀ mọ́lẹ̀ tí díẹ̀ gan bí ìgbà tán bá bu gọ́ọ̀mù síbi tó
Bẹ́ẹ̀ ni yóò lẹ̀ pa wọ́n bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wọ̀. Sọkọ mi.
Abẹ́rẹ́ ẹni òbí ẹgbẹ́ ẹ ti là yóò sáré kú ni. Àbí èrè la ṣe jókòó jẹ́ tí wọ́n sì ń bóyún kẹ́ bí i. Ẹ kí lé o.
Rí ààrẹ mi lẹ́kùn jáyà. Ìdààmú àdúgbò irú wọn lẹ̀ fáwọn tí ò ní iná kó bẹ́ẹ̀. Ọ̀yà ọmọ aníbọn má jalè nọ́mbà wà tó àìlè.
Pọ̀ jàre.
Ọ̀yà.
Owó lẹ lọ gbogbo àwọn orí sáìtì yẹn o, bá mi wo gbogbo ẹ lọ. Anybody tó bá yẹ tó trespass yálà yà wọn, á là mí tàbí kó wá bá mi lábẹ́tẹ̀.
Ó wálẹ̀.
Mo tó bẹ́ẹ̀ náà kọ́ ta fi ń jẹun.
Àníbọn má jalè àgbá o. Wálẹ̀ odidi ọmọ kan tó ń pè ní ṣùdírẹ̀ àgbá o. Ò wálẹ̀. Ọ̀yà ẹ̀mí lẹ́kún màmá ò wálẹ̀.
Orí àṣẹ ẹ̀ lọ lọ bá ìyá wọn jẹ lọ.
Rẹ̀mílẹ́kùn ní sẹ̀.
Màá bẹ̀.
Rẹ̀mílẹ́kùn ní sẹ̀.
Ó
pọ̀. Ọmọ méjì fẹ́ Rẹ̀mílẹ́kùn.
Ó pọ̀.
Bígí bígí. Bígí bígí.
Transformer fáwọn tí ò ní.
Ó pọ̀.
Ìjàrà fáwọn ẹni.
Ọlọ́.
Ìfọ̀kànbalẹ̀ fáwọn tí.
Àwọn ẹgbẹ́ tó ń jà tó fẹ́ gbé
Ìjọba Bígì!
Mo pọ̀.
Ẹ kì í náà fún mi.
Ó pọ̀ ní pọ̀.
Jígẹ̀ àfànà.
Àwọn gentle, ó gentle.
Ọ̀rẹ́ kan rí máa kọ̀ ojú yín fresh.
Ọ̀lẹ́ náà ni ọ̀lẹ́ náà ni o. Àbí.
Àwọn kan wọ designer. Ṣọ́ọ̀tì
Ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀ náà, jígẹ̀ mi white Ọlọ́run.
Àṣẹ.
Bígì bígì bígì.
Ọwọ́ mi lókè.
Mi white mẹ́.
Shi magana wallahi shi ne magana wallahi. Amma Audu ya ji wani labari. Wai kana so ka kara aure?
Ai gaskiya ne, ba wai kai aka gaya ma ba, kuma ba wai wani ne ya bani shawara na, ni da zuciya na nake so na kara aure.
Ka san Awa yar dogo ƙaramin yarinya ce kuma tana makaranta.
Ƙaramin yarinya ce. Da Allah, me yasa mutane bakin su ma masala ne? Da aure da makaranta akwai bambanci. Yauwa, in na aure ta, na san da zan yi da ita, zan kai ta makaranta, daga makaranta tana zuwa gidana, daga gidana tana zuwa makaranta. Halas.
Dama na san kai sarkin wayo.
Na yarda da kai. Ni abin da zan yi yanzu.
Ẹ káàsán.
Òní ọjọ́ ìsinmi mi wà dùn díẹ̀. Yíyí ló ti wá béèrè mi gbẹ̀yìn. Ìbéèrè mi ń gọ́.
Ẹ̀yin náà mú wá.
Èmi ló wá rí. Ọláyẹmí, Ọláyẹmí. Ẹ̀gbọ́n mi ńkọ́?
Ọ̀rọ̀ wọn náà mú arí yín fún sà.
Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ mi. Kí wọ́n ti fún?
Ṣẹ́gi sà, anything tó bá wù mí, daddy ò kí n fẹ́ kí n ṣe.
Gbogbo tó bá ti wù ọ́.
Bẹ́ẹ̀ sà.
Ìwé ẹ̀gbọ́n mi. Ṣé bó o ti ti sùkúùlù tó ẹ̀sẹ̀ parí sáfíìsì?
Service sà.
Sáfíìsì. Kò wù wọ́n pọ̀ ẹ̀gbọ́n mi.
Kò ń ṣe irú yẹn ni mò ń sọ sà.
Ṣé pásọ̀ rẹ ti ṣe tó bọ́ lára mu tó fẹ́ pàdé mi léjìká yìí náà kò wá wọn náà?
Kò ń ṣe irú yẹn ni mò ń, kò ń ṣe irú àwọn yẹn mò ń sọ sà.
Wàá wò, wàá wò, Fọláyẹmí.
Sà.
Jẹ́ kí n wọkọ̀. Gbé mi débẹ̀, jẹ́ kí n wọnú ẹ̀ gangan.
Ṣẹ́rí sà, ọmọ tí mo mú wálé tí mo ní fẹ́ fẹ́, daddy sọ pé mi ò lè fẹ́, ń ṣe náà yarí.
Ọmọ ọmọ kan bọ̀ láti sáfíìsì.
Service sà.
Ọmọ wọn wá wẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ sà.
Ó bẹ̀rẹ̀ mi tó bá ń ṣe báyìí. Ibi tó ọ̀rọ̀ mi ní ìjẹ̀dí, sẹ́gbọ̀n mi wà ní.
Kí tó kúrò ní.
Wọ́n bá dìrọ̀ ni, èmi náà bọ̀ wá báyìí. Ó rí pé dúdú lọ sọ́ọ̀sì.
Ìrọ̀lẹ́ òní sà.
Ìrọ̀lẹ́ ni.
Máa fi sí ìrọ̀lẹ́.
Ẹ mo wà bínú o. Òní sẹ́ńdẹ̀ èyí tí lọ́jẹ́ ni tó wáyé pé bí irú àná lọ wà ní òun wà lọ́wọ́ mi ìbájọ́ lálejò.
Ẹ má wọ, èmi gan ló yẹ kí n fún yín nìkan sà. Bọ̀ ẹ̀rọ bá àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ mi sà.
Ọ̀gá rẹ̀ láyé máa lọ. Ọmọ búrúburú tó kẹ́ ẹ̀yẹ.
Ẹ ṣé gan sà. Màá máa retí yín sà o.
Ẹ pẹ̀lẹ́.
Yes sà.
Ọmọ bẹ́ẹ̀ ni ẹ kú àtàlà lọ. Torí bó ti rí bí òkú ṣòkòtò gbọ́rọ̀gbọ́rọ̀. Irú eléyìí náà lóun náà fẹ́ níyàwó. Ayé mà ti bàjẹ́ o. Ayé ti polúkú mọ́ṣú. Èmi tí mo jábúrò bàbá rẹ̀ gan-an, ìlóbìnrin lé. Ìwọ wá lọ fẹ́ wá níyàwó. Níbo la wá ń báyé lọ? Bó rí bó ti rí. Pàǹdí pàǹdí àwùjẹ. Kẹ́kẹ́ ẹsẹ̀ èmi náà fẹ́ fẹ́ yàwó. Àwa lọ fẹ́ fẹ́ yàwó. Ìyàwó kọ́. Ìyàwó tí n bá dọ́dọ̀ ẹ̀gbọ́n mi rọlẹ̀ ètò òru sí ni. Ìní jẹ́wọ́ gbà rárá àti rárá. Bí ẹ bá tiẹ̀ ti ń rú yẹnu wọn báwọn fẹ́ gbà, ìní jẹ́ gbà. Owó ti rí. Orí làǹgbà làǹgbà bíi dúró kànga. Èmi ọmọ rẹ̀ tí mo jẹ́ rọ.
I'm feeling vibes and vibes. I make cooking dynamite. I blow your candlelight. You know I'm Just that vibe. No, they no fit kill my vibe. They no fit kill my vibes. They no fit kill, they no fit kill, they no fit kill my vibes. Follow the stars, yeah, you should find out.
Títí. Ah, ah. Kí ni ìdùnnú ẹ̀ náà? Aláìlérònú ọmọ. Àwọn tó ẹjọ́ jẹ́ ẹgbẹ́ kan náà lẹ́fàrọ́mẹ́ǹtì. Wọ́n ti ń bímọ lé ọkọ. Etí ò sì bímọ, ó ti láfẹ́sọ́nà tí ó fẹ́. Ó wá ń jó, ó ń fẹ̀yìn. Ó ronú o. Wọ́n máa kó tọ́ báyìí.
What have I done?
Létí kankan ju pé ìtọ́ ọba sáré ẹjọjọ máa kọbúrétì pọ̀ títí tẹ́ fi dáná. Kò sí kankan, èèyàn máa ń gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Tó o bá retí pé ẹ kíkan ṣe gbòógì, kíkan ṣe deliberation, kò sí tọ́jọ́.
Kò easy báyẹn náà kan sọ báyẹn ní ìyá rẹ̀ ní. Kò easy, wọ́n ní ìṣọ̀lẹ̀ mi pẹ̀lú àwọn gẹ́gì ẹ mọ̀, kò yẹ yín like àwa làwa nílùú, àwa là ń gbowó ìlú, àwa là ń sanwó ìlú yìí.
Ẹ bá wá nílùú, ẹ bá wá nílùú lónìí bímọ. Èèyàn bẹ̀rẹ̀ láti kékeré báyìí náà lèèyàn ọjọ́ máa fà á títí tí gbogbo ìbò ju ara wọn. Ṣé kí n sòótọ́ fún ọ? Àwọn tí ó tọ́ lómi ti bímọ méjì.
Wàhálà tí wọ́n ní.
Náà bá tiẹ̀ wá bí méjì àbí mẹ́ta.
Wàhálà tí wọ́n ní ọ̀nà.
Bí wọn náà bá tiẹ̀ wá bí mẹ́ta, ọkàn mi ò balẹ̀. Wọ́n mọ̀ pé mo rẹ́ni fẹ̀yìn lẹ́fun. Ṣàánú mi. Ọkọ mi ọ̀fẹ́ bímọ mẹ́ta, ọmọ tó bí ọkọ̀ dá mẹ́fà. Ó ń yẹ̀yẹ́.
Ó ti yé.
Adakọ̀ ọmọ mẹ́ta ní ẹ